Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè máa bọ̀. Truth Media, Truth Media, Truth Media. Dandan ni fún gbogbo ènìyàn láti máa gbọ́ ọ̀rọ̀ ìjọba náà láti ẹnu àwọn olóòótọ́ oníṣẹ́ ní àkókò tá a wà yìí, nítorí òpin kù sí dẹ̀dẹ̀. Orí òkè ìdáhùn sí àdúrà ṣàyẹ́ Abẹ́òkúta jẹ́ ibi tí àwọn ènìyàn mímọ́ ń péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìjọba náà. Bí gbogbo ètò láti orí òkè ìdáhùn sí àdúrà ṣàyẹ́ lábẹ́òkúta lábẹ́ àkóso àyànfẹ́ rẹ̀ tòótọ́ Apọ́sítélì Paul Toríọlá, bàbá orí òkè ìdáhùn sí àdúrà, yóò ṣe máa wáyé rèé. Ìpàdé wa ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Monday bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dáago 11 òwúrọ̀. Bákan náà ìpàdé wa olóṣooṣù ní gbogbo Sátidé kẹta láago 9 òwúrọ̀ dáago 12 ọ̀sán. Ìpàdé wa ọlọ́dọọdún ní gbogbo ọjọ́ Wednesday, Thursday àti Friday tó bá kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Orí òkè ìdáhùn sí àdúrà ṣàjẹ́ lábẹ́òkúta jẹ́ ibi tí a lè darapọ̀ mọ́ láti máa gbàdúrà nígbà gbogbo. Àwọn ètò wa tún wà níléeṣẹ́ OGTV ní gbogbo ọjọ́ Sunday bẹ̀rẹ̀ láago 5 di aago 5:30 ìrọ̀lẹ́, lórí ẹ̀rọ NTA ní gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láago 7:30 ìrọ̀lẹ́ di aago 8 àṣálẹ́. Bákan náà ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ YouTube at Truth Media àti orí Instagram Truth Media. Fún àlàyé sí ẹ pé 08132088945, website www.oriokeidahunsiadura.com. Tìrẹ náà ní ìṣòro ṣe, Jésù lolúwa títí láé.
Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀.
Olúwa wa.
Amen.
Ẹ ṣe hallelujah ńlá kan.
Shout the big hallelujah.
Ẹ jókòó.
Let's be seated.
Wá ìyanjú sí ìṣòro rẹ.
Find solution to your problem.
Ṣe rí ìṣòro tí ènìyàn tó ń ẹ̀rí dojúkọ nínú ayé kò kéré, nítorí pé ogun láyé, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ogun láyé ẹnu ayé àrí wípé ayé jẹ́ ogun.
The problem that men have on the world is highly enormous because the world is a battlefield indeed.
Yes. Nígbà tá a bá ti ń rò pé ogun láyé, ayé lógun, a mọ̀ wípé a gbọ́dọ̀ kíyèsára nínú ayé ogun náà.
And as long as we know that the world is a place of battle and we must fight the battle, then we must be very careful fighting our battle.
Bí a bá wá sọ wípé ogun pé oríṣiríṣi lórí ilẹ̀,
And battles are in various dimensions on the face of the earth.
ó pé oríṣiríṣi nínú ayé.
Multiple and multifaceted type of battles on the face of the earth.
Ṣùgbọ́n èyí tó dàbí pé ó pàtàkì jù,
But the greatest or the biggest of them all,
tó yẹ kí kì í ṣe pé ó dàbí pé ó pàtàkì jù, ó pàtàkì jù ta ní láti kọ́kọ́ ro tirẹ̀,
the first battle we must fight against and win.
òun ni bí a ó ṣe bọ́ lọ́wọ́ ìparun ẹ̀ṣẹ̀.
How the battle we are going to fight and win is how to be able to be free from the destruction of sin.
Ìparun mìíràn ìparun ni, ṣùgbọ́n tẹ̀ṣẹ̀ yìí ó jẹ́ pàtàkì jù.
There are different types of destruction, but that of sin is very important.
Ọlọ́run rí i pé kò ṣeé ṣe fún ènìyàn. You see?
God knew that it's not possible for man.
Hallelujah.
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 Pé kò ṣeé ṣe fún ènìyàn láti wà láì ṣe ìfẹ́ ẹni tí ó dá.
That is hard for man. It's not possible for man to live and do the will of him who has created him.
Yes. Nítorí náà ni ó ṣe tẹ́ Ọlọ́run lọ́rùn láti yan ara rẹ̀ lógo nípa ẹ̀rí olùgbàlà tó fi fún wa.
That is why it pleases God to glorify himself by sending his only son to save us.
Nùnú ayẹ wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o.
It shall be well with us in Jesus' name.
Bí a bá lọ sí inú ìwé Àìsáyà
In the book of Prophet Isaiah,
orí 42, yes,
chapter 42.
ẹsẹ̀ 1 dé 9, ó ní wo ìránṣẹ́ mi, ẹni tí mo gbéró, àyànfẹ́ mi, ẹni tó inú mi dùn sí, mo ti fẹ̀mí mi fún òun, ó mú ìdájọ́ wá fún ẹ̀rí ìdájọ́ wá fún àwọn kèfèrí. Òun kì yóò kígbe, bẹ́ẹ̀ ni kì yóò gbé ohùn sókè, bẹ́ẹ̀ ni kì yóò jẹ́ kí a gbọ́ ohùn rẹ̀ nígboro. Ẹ̀nà iyè fífọ́ ni òun kì yóò ṣẹ́, òun tí rẹ̀ fín ni òun kì yóò pa, yóò mú ìdájọ́ ẹ̀rí, yóò mú ìdájọ́ wá sí òtítọ́. Ẹsẹ̀ 4, àárẹ̀ kì yóò mú, a kì yóò sì dáyà fò títí yóò fi gbé ìdájọ́ kalẹ̀ lé ayé, àwọn erékùṣù yóò dúró de òfin rẹ̀. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ẹni tí ó dá ọ̀run tí ó sì là wọ́n jáde, ẹni tí ó tẹ ẹ̀rí ayé, tẹ ayé àti ohun tí ó tinú rẹ̀ wá, Ẹni tí ó fi èémí fún àwọn ènìyàn lórí rẹ̀ àti ẹ̀mí fún àwọn tí ń rìn nínú rẹ̀. Èmi Olúwa lé ó pè ọ́ nínú òdodo, èmi ó sì di ọwọ́ rẹ mú, èmi ó sì pa ọ́ mọ́, èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. Ìmọ́lẹ̀ àwọn kèfèrí, láti la ojú àwọn afọ́jú, láti mú àwọn òǹdè kúrò nínú túbú àti àwọn tí ó jókòó lé òkùnkùn kúrò ní ilé túbú. Èmi Olúwa, èyí ni orúkọ mi, ògo mi èmi kì yóò fi fún ẹlòmíràn, bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn mi fún ère gbígbẹ́. Kíyèsí, nǹkan ìṣáájú nǹkan titun ni èmi ó sì ń sọ kí wọ́n tó hù. Mo mú yín gbọ́ wọn. Yes, 1 to 9.
We are read from verse 1. Behold my servant, whom I uphold, my elect, in whom my soul delighted. I have put my spirit upon him. He shall bring forth judgment to the Gentiles. He shall not cry, nor lift up, nor cause his voice to be heard in the street. A bruised reed shall he not break, and the smoking flask shall he not quench. He shall bring forth judgment unto the earth. He shall not fail nor be discouraged till he has set judgment in the earth, and the isles shall wait for his law. Thus says the Lord, he that created the heavens and stretched forth them forth, he that spread forth the earth and that which cometh out of it, he that giveth bread unto the people upon it, and spirit to them that walk therein. I, the Lord, have called thee in righteousness, and will hold thine hand, and will keep thee, and give thee for a covenant of the people, for a light of the Gentiles, to open the blind eyes, to bring out the prisoners from the prison, and them that sit in darkness out of the prison house. Verse 8. I am the Lord, that is my name, and my glory will I not give to another, nor share my praise to the graven images. Last verse. Behold, the former things are come to pass, and new things do I declare. Before they spring forth, I tell you of them.
A rí wípé Ọlọ́run rí ìdí láti rán ẹni ìyanu yìí tí à ń pe orúkọ rẹ̀ ní Jésù sí aráyé.
God has a reason, a reasonable reason, to send this wonderful person that is called Christ Jesus.
Yes. Ìgbà tí ìwé mímọ́ Bíbélì ni mo wí yẹn tó máa sọ hallelujah o.
Hallelujah.
Ó ní ẹ jẹ́ mímọ́ nítorí mímọ́ ni èmi. Kí ni ẹ pè tẹ́lẹ̀? Ọlọ́run yín. That is Pétérù kìíní orí ìkíní ẹsẹ̀ kẹlọ́ ìkẹẹ̀ẹ́dógún, yes, ìkẹrìndínlógún, yes.
In 1 Peter 1:15, God said that I am holy because
Mímọ́ ni ẹ̀dá yìí, Jésù yìí jẹ́ mímọ́.
God is holy and we should also serve him in holiness.
Quran orí 19 ẹsẹ̀ 19 níbẹ̀ ló ti sọ wípé mímọ́ aláìlábùkù òun ni ẹni tí à ń pè ní Ànábì Ìsá, Jésù nìyẹn. Bí Bíbélì bá pè ní mímọ́,
If the Bible calls him holy,
tí Quran pè ní mímọ́, mímọ́ yìí ẹ̀dá tí kò láfiwé, tí kò láfijọ ni.
and Quran also said he's holy, he is an incomparable person.
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé òun ló lè ṣiṣẹ́ ìgbàlà ènìyàn.
That is why he's the only one that can do the work of salvation of man.
Kò sí ẹ̀dá mìíràn lórí ilẹ̀ tó lè ṣe àyàfi òun nìkan.
No one on earth can do this except himself alone.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù náà.
Let's clap our hands for Lord Jesus.
Amen.
Amen.
Gẹ́gẹ́ bí a ti wá kà nínú ìwé yìí, ó ní ìránṣẹ́ mi ẹni tí mo gbèrò, àyànfẹ́ mi ẹni tí inú mi dùn sí, mo ti fẹ̀mí mi fún òun, ó mú ìdájọ́ wá fún àwọn kèfèrí.
He said, behold, my servant whom I have upholded and my elect whom I put my spirit in him, and he shall bring judgment for the Gentiles.
Yes. Ẹsẹ̀ àkọ́kọ́ ni mo tún pè wá sí yẹn o.
That is 41, 42, 1.
Ìjìnlẹ̀ ní gbogbo rẹ̀ kò ṣeé yẹ̀wò tán, ìta bá yẹ̀wò lákàn lè yẹ̀wò ńbẹ̀.
They are mysteries. We are only going to pick some points.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Torí àkókò dẹni. Ní ẹsẹ̀ kejì, òun kì yóò kígbe.
He shall not cry. Verse 2.
Olùgbàlà yẹn ìgbà ẹsẹ̀ kejì ni olùgbàlà yẹn ìgbà tó dé, a sọ pé kò ní kígbe.
He said, when the Savior comes, he will not cry,
Listen, bẹ́ẹ̀ ni kì yóò gbóhùn sókè.
nor lift up his voice.
Èèyàn wá ṣiṣẹ́ ìgbàlà ńlá, a sọ wípé kò ní gbóhùn sókè.
Somebody came to do a great work of salvation and said, he will not lift up his voice.
Hallelujah o.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni kì yóò jẹ́ kí a gbọ́ ohùn rẹ̀ ní ìgboro.
He will not allow his voice to be heard in the street.
Ìyanu lélẹ́yìí o.
This is mystery.
Gbogbo òjíṣẹ́ Ọlọ́run, àwọn tó wà níbí àtàwọn tó ń gbọ́ mi níbò mìíràn, ibi yóò ń kó jẹ́, ẹ jẹ́ ká wo ohun tí a, ẹni tí a fi ṣàpẹẹrẹ wa o, ohun tí ìwé mímọ́ sọ nípa rẹ̀.
Those who are here and those who are here somewhere. Let us look at our example here.
Ó ní òun kì yóò kígbe, òun kì yóò kígbe, bẹ́ẹ̀ ni kì yóò gbóhùn sókè, bẹ́ẹ̀ ni a kì yóò ẹ̀rí, bẹ́ẹ̀ ni kì yóò jẹ́ kí a gbọ́ ohùn rẹ̀ nígboro.
He shall not cry. He shall not cry, nor lift up his voice. He will not allow his voice to be heard on the streets.
Ṣé báwọn òjíṣẹ́ Ọlọ́run ṣe ń ṣe lẹ́nu rẹ̀?
Is that how the servants of God do it today?
Hallelujah.
Hallelujah.
Àwọn pásítọ̀ lónìí, Iṣẹ́ ariwo ni wọ́n ń ṣe.
Pastors today, They have taken the job of noisemakers.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn pásítọ̀, iṣẹ́ ariwo ni wọ́n ń ṣe.
Many pastors, they are just noise making.
You know, bí wọn ò bá pariwo, wọ́n gbà pé iṣẹ́ ò ní ṣe.
They are noisemakers. If they don't shout, they don't believe the work that can be done.
Ibikíbi tí wọ́n bá wà, wọ́n fẹ́ kọ́ mọ̀ páwọn wà níbẹ̀.
Wherever they are located, they want to know that somebody is here.
Hallelujah.
Hallelujah.
Wọ́n fẹ́ kọ́ mọ̀ páwọn wà níbẹ̀.
They want all men to know them that they are here.
Ariwo ṣáá.
Only noise and shouting, shouting on the top of their voices, shouting aloud.
Ariwo ṣáá. Ariwo ṣáá. Hallelujah.
Hallelujah.
Bí wọn ò bá ṣiṣẹ́ ariwo, wọn ò tí ì ṣiṣẹ́.
If they don't shout, they have not worked.
Wọn ò tí ì ṣiṣẹ́.
They have not done anything.
Ẹnìkan mú ìgbàlà tọ̀ gbogbo ilẹ̀ wá, gbogbo òkun, gbogbo orísun omi ló gbọ́dọ̀ gbọ́ ti ìgbàlà rẹ̀. Yes.
And therefore, God who has brought salvation on the world, and everybody must hear about the salvation.
Gbogbo ilẹ̀ gbogbo ní òòrùn ìgbàlà náà gbọ́dọ̀ ràn dé.
The work of salvation must get everywhere.
Ṣùgbọ́n a tún wá sọ, àwa sọ wípé òun kì yóò kígbe.
And we are saying, But he shall not cry.
Àwa sọ pé òun kì yóò kígbe.
He shall not cry.
Hallelujah.
Hallelujah.
Pásítọ̀ mi àtẹ̀dímọ́lẹ̀ àfọ̀hún tó. Kò sídìí méjì ju wípé kí wọ́n lè mọ̀ wípé pásítọ̀ lágbájá ó wà ní ibẹ̀, òun ló ń ṣe, ó ń ṣe kíni o, ó ń ṣiṣẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan, àwọn tí wọ́n ní ìpè Olúwa tòótọ́, tí wọ́n dẹ̀ ní anointing ẹ̀rí bẹ́ẹ̀ yẹn láti ọ̀run wá, wọn ò ní dààmú kí wọ́n tó ṣiṣẹ́. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
And some pastors will shout on top of their voices and it's only ordinary noise, ordinary noise. But somebody who is like highly anointed will do the work gently.
Kò sí ìkígbe.
There's no shouting.
Hallelujah. Olúwa sọ fún mi.
Lord told me,
Ó ní ríjú mi.
My servant,
Ṣé o mọ̀ wípé òun ń bẹ?
Do you know I live?
Òun dẹ̀ ń gbọ́ ohun tó o bá ti sọ.
And I do hear what you say.
Kò dìgbà tó o bá pariwo.
Not until you shout.
Ìwọ sá ti sọ kìkì ọ̀rọ̀.
Just speak a word.
Kóun dẹ̀ máa ṣiṣẹ́ nìṣó.
And I continue to work.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù. Yes.
Clap our hands for the Lord Jesus.
Hallelujah.
Hallelujah.
Ó ní òun kì yóò kígbe.
He shall not cry.
Igbe lásán yẹn dàbí wípé Ọlọ́run ò létí tó fi ń gbọ́.
Empty noise you are making is like God don't have no ears to hear.
Hallelujah. Pẹ̀lẹ́ ni Jésù.
Jesus is a gentle person.
Hallelujah.
Hallelujah.
Wẹ́rẹ́ ni tirẹ̀.
Gently.
Wẹ́rẹ́.
Gently.
Wẹ́rẹ́.
Gently.
Hallelujah.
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 Ńbo ni àwọn ìránṣẹ́ Ọlọ́run lónìí ti wá gbàgbàkúgbà tó fi jẹ́ wípé gbogbo ògbóró ariwo ṣá, ariwo ṣá, àwọn náà tún ti bẹ̀rẹ̀ o, àwọn oníṣọ́ọ̀ṣì náà tún ti dé o, ẹ kìnìkan kìnìkan, ẹ dẹ̀ pé kán gbàgbọ́, wọn lè gbàgbọ́, wọ́n máa mú yín lọ́tà ni. Wọ́n á sọ wípé ẹ ò mọ ohun tẹ́ ń ṣe, ohun tó ń ṣẹlẹ̀ káàkiri nílùú nìyẹn. Yes.
The churches have made them say they became a nuisance to the community wherever they are located. They will shouting and blasting.
Ẹni tẹ́ ẹ pé kó ẹ gbà, ẹ tún wá lé sásì.
People will not believe because of that. They will just they will not going to listen to you at all.
Oh, Jesus. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún wa gẹ́gẹ́ bí kíni?
Deliberately gave Christ
Gẹ́gẹ́ bí ẹbọ fún ẹ̀jọ́.
A sacrifice for our sin.
Ẹ sáré wo Isaiah 53.
Isaiah chapter 53.
Ó ní ta ló gba ìhìn wa gbọ́? Isaiah 53 verse 1 to 9 lòun náà.
Verse 1.
Ó ní ta ló gba ìhìn wa gbọ́? Ta ló ẹ̀rí a sì ti fi apá Olúwa hàn fún. Ó ní nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ. Ìrísí rẹ̀ kò dára, bẹ́ẹ̀ ni kò lé ẹwà. Nígbà tí a bá sì rí, kò lé ẹwà tí a bá fi fẹ́. Akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn. Hallelujah, hallelujah. Ẹni ìkáàánú tí ó sì mọ̀ bànújẹ́ ìbànújẹ́, ó dàbí ẹni pé ó mú kí apá ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà sí. Lóòótọ́ ó ti rùbínú jẹ́ wa, ó sì gbé kàánú wa lọ, ṣùgbọ́n àwa kà sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a ṣá lọ́gbẹ́ nítorí ìrékọjá wa, apá lé ara nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ la mú wa lára dá. Verse 6, gbogbo wa ti ṣìnà kiri bí àgùntàn, kiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédéé wa gbogbo pàdé lára rẹ̀. A jẹ níyà, a sì pọ́n lójú, ṣùgbọ́n òun kò ya ẹnu. A mú wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa, àti bí àgùntàn tí ó ya di níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú jáde láti ibi ìhámọ́ ohun ìdájọ́. Ta ni ó sì rí, ó sì sọ ìran rẹ̀? Nítorí a ti ké kúrò ní ilẹ̀ alààyè, nítorí ìrékọjá àwọn ènìyàn mi lè a ṣe lù ú. Ẹsẹ̀ kẹsàn-án tó gbẹ̀yìn. Ó sì ṣe bòjì rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú ọlọ́rọ̀ ní ikú rẹ̀, nítorí kò hu ìwà ipá, bẹ́ẹ̀ ni kò sí àrékérekè lé ẹnu rẹ̀. Yes.
Who has believed our report, and to whom by the hand of God revealed?
Quickly, quickly.
For he shall grow up before him as a tender plant and as a root out of the dry ground. He has no form nor comeliness, and when we see him, There is no beauty that he should be desired. He is despised and rejected of men, a man of sorrow and acquainted with grief. And he as were faced from him. He was despised and esteemed him not. Sure, he has borne our grief and carried our sorrow. When we did esteem as stricken, smitten, and afflicted. But he was wounded for our transgression, he was bruised for our iniquity. The chastisement of our peace was on him, and of his stripes we are healed. All we like sheep has gone astray. We have turned everyone out of his own way. And the Lord has laid on him the iniquity of us all. He was oppressed and he was afflicted, yet he opened not his mouth. He was brought as a lamb to be slaughtered, and as a sheep before his shearer, and as a dumb and is dumb, so he opened not his mouth. He was taken from prison and from judgment, and he shall declare his generation. Who shall declare generation? He was cut off from the land of the living, for the transgression of my people was he stricken. And he made his grave with the wicked and with his rich in his death, because he has done no violence, neither has any deceit in his mouth.
Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
I say glory be unto the Lord.
A rí i pé bàbá ó fẹ́ràn ènìyàn gidigidi.
We found out that God loved men indeed.
Kí ni gbogbo ẹ̀rí èyí tí ó mú nǹkan wọ̀nyí wá látọ̀dọ̀ Ọlọ́run?
What is the reason for God doing all these great things?
Ìdí ni wípé, hallelujah,
The reason is that, hallelujah,
kí a lè kú ká má bàa kú.
he should die that we should not die.
Kí a lè kú ká má bàa kú.
Okay, so that we can die and we will not die.
Kí irú Ádámù tó wà nínú wa tí kò jẹ́ ká lè wọn Ọlọ́run. Mo sọ fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan, kò sí ẹ̀dá kan tá a bí nínú obìnrin láti ìgbà tí ayé ti wà tí ó lè dí àlàfo yẹn, kò sí lórí ilẹ̀, bẹ́ẹ̀ ni kò lè sí. Ìbáṣe pé ó wà, Ọlọ́run kò ní rán ẹnìkan wá tí í ṣe ọmọ bíbí rẹ̀ láti dí àlàfo ńlá kan. Kò ní ṣeé ṣe. Òun ìbá wípé káwọn ayé máa kan máa bá a nìṣó bẹ́ẹ̀, pé nípa bẹ́ẹ̀ àwọn tó bá fẹ́ là yóò lè là. Ṣùgbọ́n let me tell you, kò sí ẹni tí ó lè dí àlàfo yẹn. Kò sẹ́dá kan tó lè rìn ní ìtẹ́wọ́gbà, kò ṣeé ṣe. Yes.
God decided to send his only begotten Son to the world because he knew that no man can fill the gap that is between man and God. The Adamic nature in us must die, and nobody can do this except his son come to do it.
Irú ẹ̀dá Ádámù tó wà nínú ènìyàn gbọ́dọ̀ kú.
The Adamic nature in us must die.
Gbogbo ẹ̀yin tí ẹ jagun ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ rí jà,
Everyone fighting the battle against sin is not winning.
Ẹ̀dá Ádámù nínú rẹ̀ ni kò tí ì kú.
It is the nature, Adamic nature in you that is yet alive.
Ṣùgbọ́n ọba ògo ti ṣe ètò bí ẹ̀rí ìrírí yìí ṣe máa wá sí ìmúṣẹ, kó o lè sin Ọlọ́run nínú ẹ̀ṣọ́ ìwà mímọ́, kó o dẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà.
But God has made an arrangement and a plan so that the Adamic nature will be killed and destroyed, so that you can serve God in the holiness and acceptability.
Hallelujah.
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 Kó tó di pé mo bá Jésù pàdé,
Before I met the Lord Jesus,
bíi Paul Apostle náà ni,
like Apostle Paul of the Bible,
ó ṣòro fún mi láti dáríjì.
it was difficult for me to forgive anybody.
Ó ṣòro fún mi láti gbójúfò.
Very difficult for me to forgive anybody.
Èmi ni màá wá máa sọ wípé ọmọ ènìyàn ló gbójú ní màmá kan, ọmọ ènìyàn ló gbójú lé, tó bá ṣe ọkọ má máa bọkàn jẹ́. Tó rántí pé nínú erùpẹ̀, irú erùpẹ̀ kọ́ erùpẹ̀ ni ìyẹn nígbà kan. Ṣùgbọ́n nígbà tí Jésù wọnú ayé mi tòótọ́,
But when Christ came into my life,
gẹ́gẹ́ bó ṣe wọnú ayé Paul Apostle, tó wọnú ayé mi tòótọ́, ó wá sọ ohun gbogbo di rọrùn.
as he came to the life of Paul the Apostle, when he came into my life truly, he made everything to be easy.
Ó sọ di rọrùn pátápátá.
He made everything easy.
Hallelujah.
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 Ohun tó kù tí àwọn ènìyàn ń wí nínú ilé tí à ń gbé rí ní ìbẹ̀rẹ̀ àjò náà, ohun tó kù náà wí ni wípé ó ti gba wèrè mẹ́sìn tí ẹ ti lé jù. Bẹ́ẹ̀bí bá dé gan, àwọn aráalé ló máa sọ wípé torí ilé alájọgbé ni àwo ẹni yìí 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 tí ẹ ti ó ti ó ti ó ti ó ti ó ti ó ti le jù, ó ti le bíi wípé kò sí àwọn onígbàgbọ́ táwọn ń bá gbé nínú ilé àti ládùúgbò, ṣùgbọ́n tirẹ̀ yìí ṣá, ó ṣàgbé kárí, ó ṣàgbé kárí, ó ṣàgbé kárí. Ẹja ṣe hallelujah.
Because of the positive change that happens in me at that time, the co-tenant because look at him, he has become almost a bad person because of his own religion. They just his own is just too much. How can he carry his own Christian to this level? As if there are other Christians that are living together with them.
Bí ènìyàn bá dé ọ̀dọ̀ Kristi tòótọ́, pé ó rí ìran àgbélébùú tòótọ́, ó no.
My pressure.
Irú ènìyàn bẹ́ẹ̀, a ó mú ìṣẹ̀dá Ádámù kúrò lára rẹ̀. Tá a bá dẹ̀ ti mú ìṣẹ̀dá Ádámù kúrò, Òun gangan lẹni tí ó wà tẹ́lẹ̀ tó dẹ̀ ti kú. Níwọ̀n ìgbà tó bá dẹ̀ ti kú bẹ́ẹ̀ yẹn, ọkùnrin àkọ́kọ́ ńgbà tó bá kú, ọkùnrin mìíràn àṣekínni o?
When somebody actually
Tàwa nìyẹn o. Ádámù àkọ́kọ́ kú, Ádámù kejì àwa gba ipò Ádámù kínní àkọ́kọ́. Paul gbàdúrà fáwọn kan pé ká lè ṣẹ̀dá Kristi nínú kínní.
Paul prayed for some people. Said that the Christ may be born inside of them.
Nínú wọn. Sí nígbà tí Olúwa wípé kó o gbàgbọ́, kó o máa kó o wá sílé òun, kó o máa jọ́sìn.
When Lord said you should believe, that come to his house and be serving him.
Ohun tó lóun fi fún ọ ó yàtọ̀ pátápátá. Ẹ̀sìn kan láyé kò lè fi fún yàn àyàfi ẹ̀sìn tó rú di ìyè.
What?
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Well, now, no religion on earth can give you life except the religion that have the word of life.
Gbogbo ẹ̀yin tí ẹ jagun ẹ̀ṣẹ̀ tí ẹ ò rí jà, tó ṣe wípé ẹ kàn máa pé "Ah, kíní yìí le o, kíní yìí ò rọrùn o." Àwọn ènìyàn nínú ẹbí yín wọ́n á máa fẹ̀sùn kàn yín ni, ṣó yẹ kó rí báyìí? Ìyàwó yín gan á máa ṣàlẹ́ǹjì yín wípé ẹ ò mọ̀ ń tẹ́ gbà. Ẹni ọkọ á máa ṣàlẹ́ǹjì aya. Àwọn ọmọ gan ò ní mọ̀dí ìgbàgbọ́ tẹ́ ẹ pẹ́ gbà. Fún ìgbàgbọ́ gan ni ẹ ká má wàá ṣẹni tí ò gbà nǹkan kan. Ìdí ni wípé, hallelujah, ẹ ò tí ì bá ìgbàgbọ́ débi tí a ó ẹ̀rí mú ẹ̀dá Ádámù yẹn kúrò ká sì fi ẹ̀dá Kristi rọ́pò. Ẹ̀dá kan gbọ́dọ̀ kú kẹ́nìkan kó lè gbapò. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
The bottom line of true Christianity is that one must die for another one to live. If you are living your life as a Christian, people are still saying, it's not Christianity to living.
Nígbà tí ẹ̀dá yìí bá kú, tẹ́dá mi bá gbapò,
When the first Adam died, the new man will take over.
ohun gbogbo, listen to me, ó wà á nírí nǹkan rò bí kò ṣe ti ìjọba Ọlọ́run.
You will not have any other to think about except of the kingdom of God.
Sí hallelujah o, hallelujah.
Hallelujah. Hallelujah.
You wouldn't have any time to think of anything under the sun, but always about the kingdom of God.
O ní ronú mìíràn pé ju pé bó ṣe máa rí ọba àwọn ọba bó ṣe máa sìn ín.
You see, hallelujah.
Hallelujah.
Kí ló fà á tó fi jẹ́ pé Stefano òrùn gbẹ, òdodo ló ń gbẹ pẹ̀lú bí a ti ń sọ lókúta? Kí ló fà á?
Why is it that Stephen was they were stoning him and yet they were asking.
Nítorí wípé kí ni? Ádámù adé rẹ̀ ẹ̀dá àkọ́kọ́ ti ṣe kí ni?
The reason why he was able to die like that and looking unto Christ and confessing Christ, the first Adam inside of him was dead.
Ádámù kejì tí ṣe ẹ̀dá kejì ó ti gbapò ní, ó ti gbapò ní.
The second Adam, which is Christ, has taken over. Has taken over. Hallelujah.
Hallelujah. Ọ̀nà ó wá sọ pẹ̀lú bó ṣe jẹ́ ń ṣe lásán lókùúta títí dójú ikú. Ó ní kí bàbá má ṣe kà sí wọn ní kíní ọ̀run.
As they were stoning and stoning him, he was saying that God, don't count that is sin unto them.
Just imagine. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
That is serious matter.
Mo lógo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be unto God.
Kí ni Jésù náà sọ lórí àgbélébùú?
What did Jesus say on the cross? He said, Father, forgive them, for they don't know what they are doing.
Ó ní bàbá dáríjì wọ́n tó títún pẹ̀lú gbogbo ìyà tó ń fi jẹ́, pẹ̀lú gbogbo ìyà yẹn, ó wá ní bàbá dáríjì wọ́n.
With all the suffering he has on the cross, with all those sufferings, and yet Father, forgive them.
Ẹ hallelujah.
Hallelujah.
Kò sídìí méjì ju wípé ẹ̀dá bàbá ń bẹ nínú ọmọ.
The reason that the nature of the Father is inside the Son.
Ẹ̀jẹ̀ apàtẹ́wọ́ fún Jésù. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Hallelujah ooo.
Hallelujah.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹnikẹ́ni tó bá ní Jésù tòótọ́ tí kìí ṣe pẹ̀lú ẹ̀tàn, tí kìí ṣe pẹ̀lú ẹ̀tàn.
Whosoever have Christ indeed, without a deceit, without deceit.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ onígbàgbọ́ lónìí wọ́n kàn ń tanra wọn jẹ, wọ́n làwọn ní Jésù.
Some Christians are deceiving ourselves.
Ó bá ní Jésù, ẹbí rẹ̀ á mọ̀ pé ó ní Jésù, ìjọ rẹ̀ á mọ̀ pé ó ní Jésù, àwọn ènìyàn lóde á mọ̀ pé ó ní Jésù.
If you have Christ, your people will know, your friend will know, your family will know, your other relatives will know.
O kàn lè ní Jésù lásán kó má ní ẹ̀rí.
You don't just have Christ like that. There must be a testimony.
Hallelujah.
Hallelujah.
Bí Olúwa bá ẹ̀rí gbáyé èèyàn láti sọ di ọ̀tun,
When the Lord takes over your life to renew it,
ẹbí rẹ̀ á mọ̀ ohun tó gbà táyà rẹ̀ ò mọ̀, ohun tó gbà tọkọ rẹ̀ ò mọ̀, ohun tó gbà tẹ́mọ rẹ̀ ò mọ̀, ohun tó gbà tíjọ rẹ̀ ò mọ̀, ohun tó àtàwọn tó yí ọká ò mọ̀.
family members will know what you receive and your wife didn't know. What you say you have and your wife didn't know, your husband didn't know, your children didn't know, your church didn't know that you are a different person. People that are around you don't know you as a Christian. Hallelujah.
Hallelujah. Ẹbí rẹ̀ ò mọ̀.
Your testimony is not there.
Hallelujah o.
Hallelujah.
Ìjọ rẹ̀ ò mọ̀, àwọn ènìyàn òde ò mọ̀, ó dẹ̀ pé ó gbà á, ó gbà á.
The church doesn't know it. People outside doesn't know. And you say you receive it, you will be.
Ṣùgbọ́n ìwọ tó mọ̀ wípé o fẹ́ gbà á, o fẹ́ gbà lóòótọ́, ṣáà nawọ́ sókè kí n gbàdúrà fún ọ.
You want to receive Christ wherever you are standing, just raise your hands wherever lifted.
Nawọ́ sókè. Ọlọ́run á ran àwọn ọwọ́ yẹn lọ́wọ́. God bless you, God bless you. Ẹ̀rí ẹ̀dùn ó gbàdúrà fún ara rẹ pé bàbá, mo gbà ọ́ Jésù lónìí lọ́tún sínú ayé mi, mo sì fẹ́ rí Jésù náà lọ́tún.
You are going to pray. Baba, I receive you, Jesus, and into my life. And I want to see this Christ.
Ẹ Olúwa jọ̀wọ́ ràn mí lọ́wọ́ kó o tì mí lẹ́yìn, má ṣe tì mí lójú.
Help me, support me, empower me.
Ìwọ gbogbo ẹ̀yin tẹ́ kù pátápátá, ohun tí mo gbà ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi. Àdúrà.
Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè máa bọ̀. Truth Media, Truth Media, Truth Media. Dandan ni fún gbogbo ènìyàn láti máa gbọ́ ọ̀rọ̀ ìjọba náà láti ẹnu àwọn olóòótọ́ oníṣẹ́ ní àkókò tá a wà yìí, nítorí òpin kù sí dẹ̀dẹ̀. Orí òkè ìdáhùn sí àdúrà ṣàyẹ́ Abẹ́òkúta jẹ́ ibi tí àwọn ènìyàn mímọ́ ń péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìjọba náà.
Bí gbogbo ètò látòrí òkè ìdáhùn sí àdúrà ṣàyẹ́ lábẹ́òkúta lábẹ́ àkóso àyànfẹ́ rẹ̀ tòótọ́ Apọ́sítélì Paul Toríọlá bàbá orí òkè ìdáhùn sí àdúrà yóò ṣe máa wáyé rèé. Ìpàdé wa ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Monday bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dáago 11 òwúrọ̀. Bákan náà ìpàdé wa olóṣooṣù ní gbogbo Sátidé kẹta láago 9 òwúrọ̀ dáago 12 ọ̀sán. Ìpàdé wa ọlọ́dọọdún ní gbogbo ọjọ́ Wednesday, Thursday àti Friday tó bá kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Orí òkè ìdáhùn sí àdúrà ṣàjẹ́ lábẹ́òkúta jẹ́ ibi tí a lè darapọ̀ mọ́ láti máa gbàdúrà nígbà gbogbo. Àwọn ètò wa tún wà níléeṣẹ́ OGTV ní gbogbo ọjọ́ Sunday bẹ̀rẹ̀ láago 5 di aago 5:30 ìrọ̀lẹ́, lórí ẹ̀rọ NTA ní gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láago 7:30 ìrọ̀lẹ́ di aago 8 àṣálẹ́. Bákan náà ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ YouTube at Truth Media àti orí Instagram Truth Media. Fún àlàyé sí ẹ pé 08132088945, website www.oriokeidahunsiadura.com. Tìrẹ náà ní ìṣòro ṣe, Jésù lolúwa títí láé.
Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀.